The person that has served them for conscientiously for upward of 88 years. So is that the problem? By the time he wanted to enter that junction from Orisunbare, Ashiri Eniba and his cohorts, they just alerted from one corner. They were shooting sporadically, and it was at the Minister of Internal Affairs. These people, his men from the Correctional Service, from Immigration, and the NSCDC, they are with them. They were repelled. They can't allow a serving honorable minister to be killed just like a fowl guard in this state. It would have resulted to a serious crisis. But before that, I was in Abuja on Thursday last week. We had our screening exercise, and I told my people, Iwo people, that I will be coming home and I will pay homage to my Kabiyesi. I was coming from my residence at the far end, but on getting to the roundabout, I heard that this Ileri Oluwa people, they stationed themselves at the entrance of the palace. But that roundabout to the entrance of the palace is up to 400 meters. I had to send people down to them that they should get back. They were petting my supporters with pure water, and they even macheted about 5 of them. Which I believe. I just make a detour, and I pass through this place down to Ibadan Road to prevent any crisis. Who is causing crisis? Who and who is causing crisis? And what is most appalling is that those people managing the council affairs here, they were not there when we are working for the progress of this party. So that's what it is. Not that the Aregbesola came here and foment trouble. It's far from that. Oh. If you ask for people around that Orisunbare market, you had even the artisans there, they will be able to tell you who and who was at fault.
All right, let's talk about this. Go on.
Okay, Alhaji, you've gone around your ward, so far. So what's your impression about the process so far?
I haven't gone round. I've just been here at the quality as our center here. This is Ward 12. That's 1 out of 15 wards we have in the whole local government.
What is your impression so far?
Well, I know anytime we are holding election here, that's usually is happening. It's usually like that.
You always win here. Are you confident you win in other places?
Handsomely, even against the PDP, we used to have over 1,000 majority votes in this world. You take it or you leave it. This is my base.
What are your chances
Your chances with what we're asking of now, yeah.
in this election?
In this election,
Your chances overall,
Let's be because you look at the incumbent governor, very popular, Oyetola.
who is popular where?
Okay, but your chances are
Popular where? Popular where? Popular where? What are yardstick are you using? What yardstick are you using that is popular?
maybe as an incumbent.
as an incumbent governor.
And it doesn't matter. It doesn't matter. Fayemi was there in 2014 in Ekiti State. He lost in all the 16 local governments in Ekiti State. What matters most is how long, how far have you been, have you impressed on the populace, the people you are governing. The people here are complaining. You saw them, you talk about the fashions in Osun. What actually brought that factionalization is because power is concentrated at just a single place. The party chairman, who is currently on the schedule now, he was my secretary for 2 terms. Now, he's the chairman. Before Aregbesola left office, he was elected as the chairman. Coincidentally, people thought the governor will come from this part of the state, this West Senatorial District. But by accident, Governor Oyetola got there. He had the opportunity of effecting changes in 2021 that the governor and the party chairman cannot come from the same senatorial district. That's the bone of contention in the party. It did happen in Lagos State. They corrected it. In 2018, Ambode was the governor in Lagos State. He came from Lagos East Senatorial District. Why Babatunde Balogun came from Lagos Central? He was elected in 2018.
But in 2021, the narrative has changed. Sanwo-Olu, Babatunde Sanwo-Olu, was on the shadow. He comes from Lagos Central Senatorial District, and Babatunde Balogun also is from Lagos Central Senatorial District. That made them to change the position of the chairman to Lagos West Senatorial District. That's why you find Cornelius Ojelabi as the chairman of the party. Balogun spent less than 3 years on the chairmanship seat now. If that one could happen in Lagos, what's our own problem in Osun?
Sir, again, your chances, sir.
Okay.
Your chances are like you go for winning this election.
My chances are very, very, they are very, very bright. My chances are is very, very bright. Take that one from me. Barring any shenanigan, and if you are going to have free, fair, credible primaries, I know I will win.
You suspect this might be rigged?
Your guess is as good as mine.
Sir,
Your guess is as good as mine.
Ẹ bá wa mọ́rọ̀ yín Yorùbá sà, káwọn èèyàn
as one of the
Yeah.
gbọ́n tí ẹ̀ ń sọ.
elders of the party, why did you allow this to degenerate to this level?
Mm.
I've told you the cause of the matter. By the time I was there, you see, there is no smoke without fire. This thing started way back in 2009. I was the chairman of the party, and our leader, Governor Bisi Akande, was celebrating his 70th birthday anniversary on the 16th of January 2009. There and then, at that very occasion, our leader, Asiwaju Bola Ahmed Tinubu, he just asked the audience that he would like to acknowledge somebody in our midst. That very day, he said, our party chairman in this state, Alhaji Adeoti, will you stand up for recognition? I stood up. He said, look at this man very well. Look at him very well. He said, the people from the federal, those who are at the federal level, they said they want to influence me with money, with position. He said openly that I rebuff it. I know you are not covering that.
No.
Maybe you don't want to step on toes.
No, not at all, sir.
Why
Because I'm waiting.
wasting my time
No, we are here, we are here.
No, we are covering it.
asking your
We are here, sir.
We are doing that, sir. Sir,
Sir, we are here, sir.
why?
Sà, sà,
Kì í ṣe nìkan ló
we are doing that.
yes sir.
wà níbí. We are many here. We are many from the
Ẹ bá mi sọ̀rọ̀ yín ní Yorùbá láti
Different plans.
No, answer mo answer kini question wọn náà ni.
BBC Yorùbá. Ok.
Yes.
We are from
He told that the bone of contention. He said in 2009 that God will spare your life, Alhaji Adeoti, and he will spare theirs. That in two, they are going to repay me when it is time to do so. When it came to our turn in 2018, our Oga said his own cousin, his own half brother should be the governor, that is not ready to spend a dime on anybody other than that. That was the price of the matter. You know, I left the party. I left the party just 2 months to the election. I did not participate in the primaries. And within those 2 months, I took a virtually new party with new emblem, and within 2 months, I was able to secure 50,000 votes. That made that election to be somehow inconclusive.
All right, sir.
I didn't mean that I was right in the answer party. I didn't go out. There's no way. We wouldn't have had that close shave.
All right, sir. Because of time, let's switch gears and talk Yoruba. Fáwọn tó máa gbọ́ ní èdè Yorùbá, sir.
Okay.
You want to ask the question?
Ẹ Alhaji, ẹ ká bẹ̀rẹ̀ láti ibi ìdìbò tó ń lọ lọ́wọ́ báyìí sìn iná. Bó o nìkan ṣe rí nǹkan sígbà tẹ̀yìn débi oríkò ìdìbò yín báyìí?
Tí mo dórí kò dìbò mi, nǹkan lọ nírọ̀wọ́ ìrọ̀sẹ̀ o, kò sí wàhálà. Àwọn èèyàn jáde, wọ́n ṣe ìfowókọ́lẹ̀. Ìfowókọ́lẹ̀ tí wọ́n ń ṣe, wọ́n dẹ̀ rí i pé kò sẹ́ni tó ń bára wọn jà, nítorí náà lè rí ni kò sẹ́ni ó ń lọ nírọ̀wọ́ ìrọ̀sẹ̀. Àdẹ̀mọ̀ bó ṣe máa ń rí lọ́dọ̀ wa nìyẹn láti ilẹ̀. Kì í ṣe pé a kì í ní ìkùnsínú kan tàbí èkejì o síra wa o, ọ̀tá máa ń yanjú ẹ̀ nítùbí ìnùbí. Maybe you don't gbà mí láàyè kí n tiẹ̀ fira mi hàn.
Ẹ fira wa, ẹ fira yín wá.
Because níbí báyìí, ní wọ́ọ̀dù tí mo wà yìí, I contested as a councillor in this ward in December 1987. I was in the council.
Ẹ bàbá mú Yorùbá sà.
Yorùbá dẹ̀.
Oh, mo dìbò, mo dìbò, mo wọlé. A bẹ̀rẹ̀ ìjọba ní 2nd of January 1989. A dẹ̀ kúrò ńbẹ̀ ní August 1989. Now, nígbà tó di pé Àìṣètò ààrẹ apàṣẹwàá ó wá sí orílẹ̀-èdè tán ló gbọ́dọ̀ dé council. Mo jẹ́ alámòjútó ètò ẹ̀kọ́. Kí n tó parí táàmù yẹn, mo tún jẹ́ alámòjútó ètò ìṣúná ní council yẹn. Ìgbà tá a fi parí, mo tún ṣe secretary council, mo ṣàkọ̀wé council. By the special grace of God, in 2002, I was appointed the chairman. Wọ́n yàn mí lálága local government. Seeing that story, you know the person I am. I mọ irú èèyàn tí mo jẹ́ níbí báyìí.
Daddy, ká tó máa lọ sọ, pẹ̀lú nǹkan tó ń sọ nígboro sà, Ìwó la wà yìí, stronghold yín lélẹ̀.
Yes.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, election ó ń hold ní Ìrágbìjí, ó ń hold ní Ìlóbù àti ibi tá a wà yìí. A fẹ́ bí a mọ̀ pé gbogbo ìgbà lẹ máa ń win bí báyìí, kò yẹ, ó ti di normal. Ṣé ẹ wà confident pé tẹ́ bá tiẹ̀ win bí báyìí, ẹ̀yin náà lẹ́?
Lógo lọ́wọ́ Ọlọ́run. Everything belongs to us. Lógo lọ́wọ́ Ọlọ́run máa wí o.
Nǹkan tẹ́ lẹ́ẹ̀kan sà, ẹ̀ ń sọ̀rọ̀ lórí torí ó yẹ ká tún láti sàlẹ̀ kòkò, àwọn yẹn kàn ń gbọ́ pé rògbòdìyàn ṣẹlẹ̀ lẹ́gbẹ́ òṣèlú APC ni. Kí ló ń fa rògbòdìyàn ẹgbẹ́ òṣèlú APC Ọ̀ṣun gan kẹ́ ẹ̀ taná sílẹ̀ ká wò lédè Yorùbá, torí àwọn èèyàn láwọn ò gbé èbó.
Ní mo ti sọ fún yín, ní tí mo sọ fún yín ni wípé a ṣe ẹgbẹ́ òtó bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Kí ló mú mi sọ léyìí? Alága ẹgbẹ́ àti gómìnà ẹgbẹ́, gómìnà ìjọba, àìtò síbi kan náà, ọ̀tọ̀ọ̀tọ̀ la máa ń tò sí. So ọ̀tọ̀ọ̀tọ̀ tá máa ń tò sí yìí lè tá à ń ṣe lọ́ọ̀yì, ojú kan náà ló wà. Ààyè sì wà fún pátì láti change, láti ṣàtúnṣe ní 2021 àtàwọn ẹ̀mọ́ wọn kọ̀ jálẹ̀, wọ́n ní Seriki ń túláàsì. So Olúwa wà pẹ̀lú wa.
Ẹ ṣé gan sir.
That's
Ẹ ṣe dán.
Ẹ ṣé sir.
bone of contention nìyẹn.
Thank you very much. I'm sorry. The guy was already pinching me at the back. He was already pinching me at the back.
Láti agbègbè post office nílùú Ìwó la wà, Ìwó Olódò Ọba la wà lọ́wọ́lọ́wọ́ báyìí ní wọ́ọ̀dù Alhaji Moshood Ọlálékan Adéòtí, tí àwọn náà jẹ́ ẹni tí ó ń dupò gómìnà nínú ètò abẹ́nú. Wọ́n ń dupò láti di ọmọ oyè nínú ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀ṣun nínú ètò abẹ́nú eléyìí tí ó ń lọ lọ́wọ́ báyìí jákèjádò ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀lẹ́ ti gbọ́ láti ẹnu olùdíje ọ̀nà náà yóò Alhaji Moshood Adéòtí lórí gbogbo nǹkan tó ń fa kọ́nú kọ́ inú ẹgbẹ́ òṣèlú wọn, bẹ̀rẹ̀ látòrí pé ẹni tí ó yẹ kó jẹ́ alága kan náà gbálága fún ẹni tó yẹ kí wọ́n fa ọwọ́ rẹ̀ sókè gẹ́gẹ́ bí ọmọ oyè inú ìdìbò tó kọjá lọ́nkọ́ ni wọ́n fà sókè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó fa gbọ́nmi sí omi òtó débi tí nǹkan fi wá dé dúró báyìí. Ibi tá a sì wà yìí náà ni Alhaji Adéòtí ó ti dúró tí àwọn èèyàn ó sì bẹ̀rẹ̀ sí ní tò sẹ́yìn wọn ní ètò ìdìbò ọ̀hún tán pè ní direct primaries. Ẹ̀rọ yàtọ̀ sílẹ̀ tá a ti ń tẹ̀ka tí wọ́n kan omi arósólúwẹ̀ lọ́wọ́ bó bá tẹ̀ka tán, wọ́n ní kò rí bẹ́ẹ̀. Ohun tá ń ṣe lọ́wọ́ báyìí náà ni pé àwọn olùdìbò wọ́n ń yẹ orúkọ wọn wò. Àyẹ̀wò olùdìbò ló ń lọ lọ́wọ́ báyìí tí wọ́n ní yóò wáyé láàrin aago 9 òwúrọ̀ sí 12 ọ̀sán. Lẹ́yìn tí Yorùbá ti káàdì ńlẹ̀ tán ní post office tower nílùú Ìwó lọ́wọ́lọ́wọ́ báyìí ni ẹni tí ó ń díje dupò láti di ọmọ oyè nínú ẹgbẹ́ òṣèlú APC yóò dúró. Bẹ́ẹ̀ ni àwọn tó jẹ́ látìlẹ́yìn wọn wọ́n fẹ́ kí wọ́n kà wọ́n mọ́ wọn yóò tò sẹ́yìn wọn, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kà wọ́n. Gẹ́gẹ́ bí ohun tá a gbọ́ tẹ́lẹ̀ rí, wọ́n ní àwọn ìkóríta tó bá jẹ́ pé Alhaji ò ní lè dé láti lọ tò nínú kí àwòrán wọn jẹ́ gbígbé kalẹ̀ tàbí kárí aṣojú tí yóò dúró táwọn yóò sì tò lọ́wọ́ wọ́ tẹ̀lé wọn lẹ́yìn láti ní pé kí wọ́n ka àwọn mọ́ ẹni tó ń díje dupò ọmọ oyè inú ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀ṣun. Ìwó náà la ṣì wà báyìí. Bí nǹkan bá ṣe ń lọ sí láti àwọn igun bòmíì lẹ́ẹ̀máa láǹfààní láti máa wò lórí ìkànnì BBC News Yorùbá. A lè sọ bóyá àwọn èèyàn tó tò lẹ́yìn rí tẹ́ fi dẹsẹ̀ dúró níkànnì BBC News Yorùbá.
A wà ní agbègbè post office nílùú Ìwó nípínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́ báyìí. Ibi náà sì ni oríkò ìdìbò fún ẹni tó ti fìgbà kan jẹ́ akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ rí, yún Alhaji Moshood Adeoti, tí àwọn náà ń díje lọ́wọ́lọ́wọ́ báyìí láti jẹ́ ọmọ oyè tí yóò fa àsíá ẹgbẹ́ òṣèlú APC sókè inú ètò ìdìbò sípò gómìnà tí ó wáyé lóṣù keje nípínlẹ̀ Ọ̀ṣun. Àti bá Alhaji sọ̀rọ̀ ṣáájú, wọ́n sì fìdí ohun tó pọ̀ múlẹ̀ nípa ohun tó fa kọnu kọ́wọ́ àti gbọ́nmi sí omi òtó nínú ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀ṣun. Àyẹ̀ká tó máa fi tó yín létí pé ètò ìdìbò tó ń lọ lọ́wọ́ báyìí, àwọn olùdíje mẹ́ta ni alága ẹgbẹ́ fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n gba fọ́ọ̀mù láti díje dupò ọmọ oyè tí yóò gbé àsíá ẹgbẹ́ sókè. Ọ̀kan nínú wọn náà ni gómìnà tí ó ń jẹ lọ́wọ́ báyìí nípínlẹ̀ Ọ̀ṣun yìí, Olóyè Gbóyèga Oyètọ́lá. Ibẹ̀ náà la tún ti rí ẹni tí ó jẹ́ igbákejì aláṣẹ ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin tẹ́lẹ̀ rí, Bàbá Lásùn Yusuf, àti ẹni tó ti fìgbà kan jẹ́ akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀ rí, ìyún Alhaji Moshood Adeoti, tí a wà ní wọ́ọ̀dù wọn lọ́wọ́ báyìí ní ìlú Ìwó. Àyẹ̀wò àwọn olùdìbò ló ṣì ń lọ lọ́wọ́ tí àwọn tó ti forúkọ sílẹ̀ tẹ́lẹ̀ rí ń ṣe àyẹ̀wò orúkọ wọn.
Ẹ má gbà lẹ́yìn mọ́tò. Iwájú mọ́tò. Àwọn náà náwó.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, lẹ́yìn àyẹ̀wò àwọn olùdìbò tó ń lọ lọ́wọ́ yìí tí wọ́n ní yóò kásẹ̀ ńlẹ̀ tí aago 12 bá ti lù yíyún tán bá tẹ̀lé ìlànà tí wọ́n là kalẹ̀, ẹni tí àwọn ìfẹ́ dìbò fún yóò wọnú bí padà tí wọ́n dùn wájú táwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí ní tò sí wọn lẹ́yìn tí wọ́n máa kà wọ́n lọ́kọ̀ọ̀kan èjèèjì láti agbègbè post office nílùú Ìwó nípínlẹ̀ Ọ̀ṣun. Bí nǹkan bá ṣe ń lọ sí lẹ́ẹ̀máa láǹfààní láti wo a wà lọ́dọ̀ àwọn olùdíje tó kù náà, bó bá ṣe ń lọ sínú lẹ́ẹ̀máa rí àlékún ròyìn láti àpá àbí tí wọ́n wà. Ẹ mọ́ kú ńbẹ̀ o, láìpẹ́ láìjìnà tí olùdíje ọ̀hún bá ti wọlé, yún Alhaji Moshood, tán bá ti parí àyẹ̀wò àwọn olùdìbò táwọn náà bẹ̀rẹ̀ sí ní dúró táwọn èèyàn tó sí wọn lẹ́yìn, látún padà wá sójú ìran yín àti etí ìgbọ́ yín kí ẹ lè mọ bí nǹkan ṣe ń lọ sí. Adédayọ̀ Òkèdáyé lórúkọ tèmi láti ìlú Ìwó fún BBC News Yorùbá. Ẹ ṣeun, ẹ kú ojú ìwòran wa o.